Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin ará mi. Mo kí yín, kí yín tológun tológun, tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Mo kí yín, ẹ̀yin ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá. Èmi náà tún ní o, Dr. Mọ́wùnmí Lawal. Ẹ tún súnmọ́ bí láàárọ̀ ìkẹ́tù wá gbọ́ yìí tí mo tún fẹ́ fi tó yín létí o. À ń sọ, à ń wí, àwọn olórí wa wọ́n ṣe bí ẹni tí àwọn ò gbọ́, bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò kan àwọn. Ẹ súnmọ́ bí, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Ẹ ti máa gbọ́ wuyewuye Ọba Àkànbí Adéwálé Rasheed tó ń pè ní Olúwo of Ìwó. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, Olúwo of Ìwó ó ń gbẹ́kú wọlé wá báwọn ọmọ Yorùbá o. Olúwo of Ìwó, wọ́n yan àṣẹ ọba, àṣà ilẹ̀ Yorùbá, èdè ilẹ̀ Yorùbá ló ń sọ. Ọmọ Yorùbá ni wọ́n fi jọba nílùú Ìwó. Olúwo ti sọ̀rọ̀ ẹ̀ di emir of Fúlàní of Sokoto of Zaria. Mi ò mọ emir tó sọ̀rọ̀ ẹ̀ di. Olúwo ò dádé mọ́, láwà ní àkísà ló ń gbé sórí. Káti ẹ̀ wá sọ pé ó fẹ́ di emir, Olúwo ti wá invite, ó ti invite àwọn Fúlàní pé kó máa bọ̀ ní Ìwó. Tẹ́ bá lọ sórí YouTube Àròlé Bàbá 1010, ẹ rí àràkàrà tí Olúwo ń dá. Àwọn Fúlàní gbalẹ̀, wọ́n ń ṣe festival ní Ìwó ni. Wọ́n ní Olúwo ti lọ sí Zaria, ó ti lọ gba ọ̀pá àṣẹ emir. Ọba lẹ́yìn fún o. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin afọbajẹ, ẹ̀ ń rí àrà tí Olúwo ń dá. Kò sí kankan tó sọ̀rọ̀ nù yín. Àwùjalẹ̀, Aláké ọ̀fàkẹ́, Ọba Ògúnwùsì Ọ̀jájá, Ọ̀ọ̀ni of Ifẹ̀, ẹ̀ ń rí nǹkan tí Olúwo ń ṣe. Ohun tó Olúwo ń ṣe yìí, òun ni bàbá ńlá bàbá wa Àfọ̀njá of Ìlọrin ṣe níjọ́sí, tí Álímì pàpà gbé orí ẹ̀ bọ́ sílẹ̀, tó ń sọ Ìlọrin, tó ń sọ di ìlú Fúlàní, tí ọ̀hún jọba nílùú apá kan ń jọba ní Ìlọrin, but àwọn emir nílọrin tó ń sọ Yorùbá, emir ló ń control Ìlọrin. Irú ẹ̀ ló history ló fẹ́ tún repeat ara ẹ̀ yìí o. History ló fẹ́ repeat ara ẹ̀ yìí o. Tí ìgbà tí ti Àfọ̀njá of Ìlọrin ṣẹlẹ̀, kò sí sophisticated weapon o. Bí a kò tí ì sí AK-47 gbà yẹn, nísìnyí modern AK-47 ó wà lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá Fúlàní o. Olúwo ti kó, èmi ò mọ iye ẹgbẹ̀rún Fúlàní tó kó wọ ìlú Ìwó, táwọn ọmọ ìlú Ìwó, àwọn tó fi Rasheed Adéwálé Àkànbí Olúwo of Ìwó, mi ò mọ àwọn tó fi jọba, but ẹ pé mánu yìí to order. Àwọn Fúlàní ti kú ní Ìwó already. Tó bá fẹ́ gba Ìwó, it will not take them 2 hours láti gba Ìwó lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ìwó, tó dẹ̀ máa pa gbogbo wọn dànù bọ́n ṣe pa Àfọ̀njá níjọ́sí. Èmi ò mọ history tẹ́ ń gbọ́ o. Wọ́n ní tí a bá bọ́ ìtàn, à á gbọ́ àrọ́bá. Wọ́n dẹ̀ lárọ́bá ní baba ńlá ọ̀tọ̀. Èmi ò mọ nǹkan táwọn àwọn ọmọ Ìwó tó jẹ tó ń pa wọ́n bí ọtí o, tí gbogbo èèyàn wá dúró tó ń wo Olúwo tó ń dárakára. Olúwo ti lọ gba emir. Ṣé emir là ń jẹ ní ilẹ̀ Yorùbá ni? Ó máa sọ Ìwó di emir heritage. Èmi ń sọ tèmi o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin governor ilẹ̀ Yorùbá, ẹ dìde o, kẹ́ yọ Olúwo kó ń bẹ̀. Tó bá lóun ò fẹ́ jọba mọ́, emir lòún fẹ́ jẹ, kó lọ bá àwọn Fúlàní kọ́ wá Zaria fún. Ó ti fẹ́ ọmọ wọn. Ẹ rí i pé intermarriages táwa Yorùbá ń ṣe, a fi ń kó wàhálà bára wa ni. Tó bá máa fi tó 30 ọdún, ọmọ Olúwo náà lòun fẹ́ jọba. Irú ọba wo ló fẹ́ jẹ? Emir of Ìwó. Ẹ̀yin ọmọ Yorùbá, Ẹ wo bẹ jẹ́ kó máa fi ojú ọlá wa gbolẹ̀, tó ń tẹ̀ wá báṣubàṣu. Àwọn ọmọ ìran rádaràda yìí tó gbé sórí oyè, and I can bet pé kì í ṣe Olúwo Rasheed ní oyè yìí kàn, ṣùgbọ́n àwọn godfather, àwọn political godfather, wọ́n ti gbé síbẹ̀. Ṣe rí n tó ń ṣe? Ìwó ti di Fúlàní táwọn o, ó ti di Fúlàní place o. Ẹ dìde, ẹ̀yin lọ́ba lọ́ba, governor of Ìwó àbí governor of Ọ̀yọ́ ni, èmi ò mọ̀, governor of Ọ̀ṣun, governor of Ogun State, governor of Ondo, Èkìtì, Kwara, Kogi, ẹ dìde o. Ohun tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá of Ìlọrin, òun ló máa padà ṣe sí Ìwó. Tọ̀tẹ̀yáwá alẹ́ ti kẹ́, nítorí tó máa fẹ́ gba Ìwó lọ́wọ́ àwa Yorùbá ń sìn, kò ní gbà wọ́n lọ́sẹ̀ kankan tó pa gbogbo, kí Fúlàní tó pa gbogbo àwọn tó wà ń bẹ̀, tó máa sọ Ìwó, tó máa sọ di táwọn Fúlàní. Already ní North, wọ́n ti gba gbogbo ilẹ̀ àwọn Haúsá, wọ́n ti rename ẹ̀, wọ́n ń jọba lé wọn lórí ń bẹ̀. Ṣé òun tẹ́fẹ́ kó tún ṣẹlẹ̀ sáwà náà nìyẹn? Wọ́n ti wà nínú igbó wa already. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin governor, ẹ̀yin politician tẹ́ jẹ́ Yorùbá, ẹ pa pírí jẹ. Ọlọ́run ò ní ṣe yín lọ́mọ àlè, Ọlọ́run ò ní ṣe yín ní adọ́rùmọ̀ọ́tọ́. Tó bá gbà lọ́wọ́ wa, tẹ́rò pé mẹ̀kúnnù lẹ́ ń fìyà jẹ, àwọn ìrandíran yín gan á jẹ bàbá ńlá yà yìí tí Ọlọ́run máa fi pa gbogbo ìrandíran yìí inú yín rẹ́ nìyí. Tí ẹ dákẹ́ lójú, ẹ pera yín ojúlówó ọmọ Yorùbá. Ẹ fẹ́ jẹ governor, ẹ fẹ́ jẹ senator, ẹ fẹ́ jẹ ọba, ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ba àṣà ilẹ̀ Yorùbá jẹ́, ẹ̀ ń àláwẹ̀, wọ́n ń fi ọwọ́ òdì, Fúlàní fọwọ́ òdì gba yín létí. Àwọn Ìgbò náà máa wá, wọ́n máa gbalẹ̀ yín lọ́wọ́ yín, máa wò nítorí owó, owó tó máa tán, owó tó máa tán tí ò ní bá yín lọ sínú sàárè yín. Èmi ń sọ tèmi o, ẹ ní níwọ̀n bá yín sọ o. Olúwo ti gungi kọjá ewé o. Ó ti kó àwọn ìran Fúlàní wọ Ìwó, ó ti fẹ́ wọn lọ́mọ, ọmọ ìyàwó ti bímọ, ó tún wá kó àwọn Fúlàní gangan wọlé. Wọ́n ń ṣayẹyẹ fún wọn, ti gbé ọ̀pá emir fún. Ó ní Islam lòun fẹ́ ṣe, ṣùgbọ́n mo rí tó gbé àtùpà dání, àtùpà elépo, tí Yorùbá kì í ṣe sacrifice àbí worship of idol, èmi ò mọ̀ tó pé o. Ó dẹ̀ ní Islam lòun, kò fẹ́ ṣe àṣà ilẹ̀ ọlọ́ba Yorùbá pọ̀, tó ń gbàtùpà dání, ó ń tọ́nà sí. Kí ló ń pè yẹn? Àwọn torí wọ́n ti dàrú tí ò mọ ohun tó ń ṣe, wọ́n ti ṣépè fún Olúwo. Àwọn alálẹ̀ ń bá Olúwo jà bọ̀, kó tó wá fi wàhálà ẹ̀, kó tó wá fi pa ẹgbẹgbẹ̀rún àwọn ọmọ Yorùbá. Ẹ yọ o, ẹ tì í sáwọn ẹbí ẹ̀ tó fẹ́ bá ṣe, àwọn Fúlàní ló fẹ́ bá ṣe. Àti ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbé lẹ́yìn Fúlàní tẹ́lẹ̀ ẹ̀ ní lọ. Mo tún sọ ní ọ̀sán yìí, ní àárọ̀ yìí, pẹ̀lú ẹnu kàsì, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ká dúró sábẹ́ wọn Nàìjíríà, tẹ́ fẹ́ máa manipulate àwọn ọmọ Yorùbá, tẹ́ fẹ́ máa forí wa gbálẹ̀, níjọ́ tí a bá gba Yorùbá nation, pẹ̀lú ògo Ọlọ́run àtìlẹ́yìn Jésù Kristi, ẹ ní sínú wa. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ká má lọ, tẹ́ ń dí wa lọ́wọ́, àti bàbá yìí lóge ni ẹ̀yin fẹ́ fi ọ̀bẹ, ẹ fẹ́ fi jẹ wá níṣu. Bàbá yìí lóge, mo rántí ẹ ní October 2020, ta lọ sí Washington DC. Ó wà nú àwọn tó wá bá wa ṣe campaign fún One Nigeria. Èmi Dr. Ọmọ́wùnmí Làwálì ni mo ru igbá náà jọ náà. Èmi ni mo rù ú pẹ̀lú orí mi, tá a fọmọ́lẹ̀ ní Washington DC yípe àti ya Yorùbá kóònù ẹ̀ka Nàìjíríà. Bàbá yìí lóge, bẹ́ẹ̀ máa ṣe dákẹ́ bí omi àmújọ́ náà nìyí. Ṣùgbọ́n àràkàrà tó wọ́n lẹ̀ ń dancing, ẹ̀yin gan ti di One Nàìjíríà, wọ́n ti fún yín lówó, ẹ wá ń sọ kátikàti rádaràda rédèrèdè. Ẹ kátikàti rádaràda rédèrèdè náà ló máa ń gbèyìn irú èèyàn bíi tiyín. Ẹ tọwọ́ bọ̀, èmi ò ní ní kẹ́ má ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ dí àìmọ́ ṣe sí Yorùbá nation, ẹ lọ kọ́lẹ̀ àtúbọ̀tún yẹn, àní gbúrò wọn mọ́.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Àní tabadẹ̀ gbúrò yín, tèpè tàṣẹ òun la máa fi ránṣẹ́ sí yín nínú sàárè yín, tèpè tàṣẹ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dí àwọn ọmọ Yorùbá lọ́wọ́, tẹ́ni ká máa ṣiṣẹ́ bí erin, ká máa jẹ̀jẹ̀ rírí, kẹ́ni ká máa fẹ́ wọ àkísà wa, àwọn ọmọ aláṣọ, ọmọ aládé, tẹ́ fẹ́ ká máa jẹ gungun kẹ́yìn ẹran, mo ní àtẹ̀yìn àti ìrandíran yín títí dé ìran kẹwàá, ẹ nírí bá ti ṣe, ẹ̀yin náà ò ní rọ́nà gbébà. Àwọn ọ̀randíran yín tẹ́ fílẹ̀, à ní rántí wọn. Tá a bá rántí wọn, èpè tàṣẹtàṣẹ la máa fi ránṣẹ́ sí wọn. Ẹ̀yin governor Yorùbá, ẹ̀yin gómìnà Yorùbá land, gómìnà Ondo, gómìnà Èkìtì, gómìnà Kwara, ìbá yìí tó bá kún Kwara, gómìnà Kogi, Dàpọ̀ Abíọ́dún, wọ́n tiẹ̀ lóun tiraka, ṣùgbọ́n túbọ̀ tiraka o. Àfọ̀fọ̀ àwọn ọmọ ìlú ẹ̀, wọ́n ti di refugee, wọ́n ti di refugee sí Benin Republic. Ẹ dìde o, ẹ̀yin lọ́balọ́ba Ọ̀jájá, ẹ̀yin ní Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, ìwọ ni the highest authority of the Yorùbá tradition and culture. Olúwo máa kó ikú wá bá àwọn, ó máa kó jọinjọin wá bá rọ ọmọ ọmọlé o. Olúwo ti gbé àwọn Fúlàní wọlé o. Nígbà tí mo rí níṣẹ́ ló dàbí pé wọ́n ṣe carnival. Wọ́n ti gbé ọ̀pá àṣẹ emir lé lọ́wọ́, ó dẹ̀ ti gba adé Ìwó, ó gbà dání, bọ̀ tó kọ̀, ó ní Islam lòún fẹ́ ṣe. À ní kó má ṣe Islam, bọ̀ kó forí àpèrè yẹn lẹ̀, nítorí ọba lọ́ba máa jẹ́ nílẹ̀ Yorùbá. A kì í ṣe emir àwéláwà ní o. Tó bá fẹ́ wá kìsà, àkísà ẹlẹ́gbin ságbárí tiẹ̀, ẹ jẹ́ kó lọ bá àwọn Fúlàní ẹbí ẹ̀. Ó ti fẹ́ wọn, wọ́n ti di family, bọ̀ kò lè wá fi orí àpèrè Ìwó kó máa fi entertain àwọn Fúlàní. Èmi sọ tèmi o, èmi sọ tèmi o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má dákẹ́ jẹ́. Ẹ̀yin olówó, ọlọ́lá, onípò Yorùbá, ẹ ń dákẹ́ jẹ́jẹ́ ju. Èmi ò mọ nǹkan tí Fúlàní ṣe fún yín tí gbogbo yín papínrín jẹ, tẹ́ ń ṣe bí impotent observers. Ẹ dìde, ẹ dìde, ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ má jẹ́ kó ba ayé wa jẹ́. Àwọn ọmọlábí sílẹ̀ yìí, wọn ò níṣẹ́. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀. Wọ́n tún fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe rally, ẹ̀ tún ní kó má jáde. Ẹ̀ ń threaten wọn. Adẹ̀ ní bàbá Tinubu Yorùbá ni, ó lóun tiwa lòun fẹ́ ṣe, ṣùgbọ́n òun náà ti sọ pé òun ò kì í ṣe president Yorùbá o, Nàìjíríà lòun, but Yorùbá ni wọ́n. Bàbá Tinubu, Yorùbá ni yín. Ẹ fẹ́ ṣe president ọmọ Yorùbá, but ẹ ń jẹ́rúkọ Yorùbá, ẹ ń gbélé Yorùbá. Gbogbo dúkìá yín, mi ò sọ yìí tẹ ní abroad o, orí ilẹ̀ Yorùbá, especially Lagos State, one third of Lagos State, bàbá Tinubu, ẹ̀yin lẹ ní. Síbẹ̀síbẹ̀, ẹ fẹ́ máa fi ìyà jẹ àwọn ọmọ Yorùbá. Ṣé rò pé àní ẹlẹ́dàá? Ṣé rò pé àlẹ́jẹ̀ lọ́rùn? Ṣé rò pé kò sí Ọlọ́run mọ́? Ṣé rò pé kò sí ìdájọ́ mọ́? Ṣé rò pé kò sí ẹ̀san mọ́? Ẹ rò pé gbogbo ohun tẹ́ ń ṣe àṣegbé ni? Kò sáṣegbé. Bàbá Tinubu, ẹ ti dé stage tó yẹ pé kì í ṣe èmi ló yẹ kí n máa pìtàn fún yín. Àgbàlagbà níyín, mo dẹ̀ mọ̀ pé ẹ ní làákàyè, ṣùgbọ́n ẹ ń jẹ́ kí àwọn kíni kan, àwọn nǹkan kan tí ò tó nǹkan kọ́ máa fi orí ọmọ Yorùbá gbálẹ̀, kọ́ máa tọwọ́ bọ ẹyin ojú wa, kọ́ máa fẹ́ ṣe wá rádaràda, kọ́ fẹ́ ba ìpìlẹ̀ wa jẹ́. Ẹ dẹ̀ dákẹ́. Ẹ̀yin lọ́balọ́ba, Àwùjalẹ̀, Aláké of Aláké, Olúbàdàn, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ wo nǹkan tí Rasheed Àkànbí Adéwálé Olúwo of Ìwó, ẹ wo ohun tó ń dá lára lórílẹ̀‐èdè Yorùbá. Táwọn bàbá ńlá wa bá wà ń bẹ, ǹjẹ́ á lè dọ́rù yẹ̀ wò? Ǹjẹ́ tí Mrs Kuti, Olúfúnmiláyọ̀ Kútì bá wà ń bẹ, Olúwo á dọ́rù nǹkan tó ń dọ́rùn Ìwò? Ǹjẹ́ tí Mọ́remí tó jẹ́ obìnrin of Ilé Ifẹ̀ tó bá rí ohun tí Olúwo ń ṣe yìí, kò ní dìde lọ fún ara ẹ̀ bá? Ǹjẹ́ tí Ẹfúnṣetán bá wà láyé nísìn, á gba Olúwo láyè kó máa dá àràkàrà tó ń dá? Àwọn obìnrin ni mo dárúkọ fún yín yẹn o, àwọn obìnrin nìyẹn o. Ẹ̀yin ọkùnrin tẹ wálé lágbára tẹ́lẹ̀ yìí níbi àrólé, Ẹ̀yin lọ́lọ́run fi ṣe gatekeeper fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Olúwo nìkan ó ń dá àràkárà. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ lé ní 50. Ẹ wo nǹkan tólúwo ń dá lára nílẹ̀ Yorùbá. Ó ti gbé wa tà, àwọn ọmọ Ìwó tà fáwọn Fúlàní. The next thing tó kù ni pé Fúlàní ló máa gbé orí ẹ̀ bọ́lẹ̀. Ń tán ṣe fún Àfọ̀njá níjọ́sí, ó ń bọ̀ àrí Peter rẹ̀ o. Ìyàwó ẹ̀ yẹn gan bọ́ọ̀n tí ẹ̀ gborí ẹ̀ bọ́lẹ̀, ẹni tó máa fún ní májèlé jẹ nìyẹn. Ó dẹ̀ dàbí pé ó tọ́ sí, torí ẹni tó bá ń fi ojú ọlá àwọn èèyàn ẹ̀ gbolẹ̀, tó bá rí bí tíbi bá wọlé tọ̀, kò payò yẹ. Ẹ dìde ńlẹ̀ o, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Mo ní kí tí wá sí yín lọ́bọ lọ ní o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dì fọ́mọ ọmọ Yorùbá, bàbá yìí lóge of Nigeria, ó ti di one Nigeria ń sìn. Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́ ń ṣe. Àwọn nǹkan ti sọ pé ẹ ní àrùn ọpọlọ, èmi ò mọ̀ bẹ́yẹ ẹ ní àrùn ọpọlọ pọ̀ tó dàbí pé ẹ fẹ́ dàbí ọmọ àlè tó ń fọwọ́ òsì júwèlé. Ẹ fẹ́ ṣe regional regional táwọn bàbá Awólọ́wọ̀ ṣe. Gbogbo ohun tí Awólọ́wọ̀ ṣe, níbo ló wà lẹ́nìí? Bàbá Ọbásanjọ́ ti wó gbogbo ẹ̀ mọ́lẹ̀. Ó ti gbé, ó ti sọ di ti misguided Nigeria, disunited Nigerian states. Ìyẹn bàbá Ọbásanjọ́. Gbogbo yẹn ṣá kórí yín jọ. Ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ẹ̀dùn arinlẹ̀. Ẹ fẹ́ pa Bàsírà mọ́ wa lára. Ẹ fẹ́ sọ wá di aláìmọ̀ ṣe. Ẹ fẹ́ sọ wá di ènìyàn rádaràda jàtìjàtì. A kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Ọmọ aládé ni wá. Gbogbo nǹkan tẹ́ bá gbà, gbogbo ọ̀nà tẹ́ bá dẹ̀ gbà, Ọlọ́run ò ní gbà fún yín o. Ọlọ́run ò ní gbà fún yín, because Ọlọ́run ò dá wa àṣẹ irú anybody. Ó dá wa ká wá ṣe ìgbésí ilé ayé wa ni. Àdàmú Fúlàní, àdàmú Ìgbò, àti gbàgbàkúgbà already. Àwọn èèyàn ló máa ń kọrin pé Yorùbá, Èkó gbàgbàkúgbà, ó kó aró dé. Kì í ṣe Èkó nìkan o. Àwọn ọmọ Yorùbá ti gbàgbàkúgbà, àti kó ọ̀bùn, àti kó ọ̀lẹ, àti kó olè, àti kó apààyàn, àti kó wọlé. Wọ́n dẹ̀ ti rí ọmọlúwàbí wa àsìfì pópònú ni wá. Ìmí inú wa ti jẹ, ó ti jẹ dòdò, ẹ lè sọ dòdò mọ́. Fúlàní ti fi ó ti fi màálù, ó ti fi bastardize gbogbo brains ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ lè rorí mọ́. Fúlàní tó ń fún ní wọ́n tún mú. Fúlàní tó ń mú ẹ̀jẹ̀ kan tó ta fún yín. Ẹ̀yin ò mọ̀ pé ọpọlọ yín ló ń gbà lọ́wọ́ yín. A dẹ̀ kìlọ̀ fún yín pé kẹ́ yé jẹ màálù Fúlàní. Fúlàní fún ààrẹ ò jẹ màálù, nítorí wọ́n fi ń ṣe ètùtù láti gba agbára, láti gba ògo, láti gba ìgboyà lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ Fúlàní, màálù náà lè ṣì ń jẹ. Èmi sọ tèmi o. Ẹ lẹ́nu ìyá yìí gbọ́rọ̀, ṣùgbọ́n mo mọ ohun tí mò ń sọ o. Mi ò ní jẹ̀bi kankan nu yín. Mo ti sọ fún Ọlọ́run pé iṣẹ́ tó rán mi, èmi máa jẹ. Gbogbo àsìkò tó kù fún mi láti gbélé ayé, màá dúró, màá ṣe òtítọ́ kí n lè rí ìjọba Ọlọ́run wọ̀. Mo pè yín o lẹ́ẹ̀kan sí o, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin afọbajẹ tẹ́ wà lórílẹ̀‐èdè Yorùbá, tẹ́ wà lórílẹ̀‐èdè Yorùbá, ẹ wo àràkàrà tí Adéwálé Àkànbí, Olúwo of Ìwó, tó ń dá lára, tó lóun ọba Rasheed Ìmàlẹ́ lòun fẹ́ ṣe bọ̀, tó gba, ó gba àpèrè Ìwó. Ẹni kó gbé sílẹ̀, kó lọ bá àwọn Fúlàní tó fẹ́ support, tó fẹ́ jẹ́ family ẹ̀. Ó tiẹ̀ ti di family Fúlàní because ó ti fẹ́ ọmọ Fúlàní, wọ́n ti bímọ fúnra wọn. Ẹni kó fi orí àpèrè Ìwó lẹ̀. Èèyàn kì í jẹ méjìlá bà, kò lè jẹ ọba Ìwó kó tún lóun fẹ́ jẹ emir of Ìwó, kò lè ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí máa lẹ́tìkẹ́ o, nítorí pé ẹ̀ ń wo, gbogbo yín ń wo ń sìn. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin afọbajẹ, ẹ̀yin governors, ẹ̀yin politicians, ẹ̀yin olówó Yorùbá, ẹ̀ ń wo nǹkan tí Olúwo ń ṣe tó ń fojú ọlá àwọn ọmọ Yorùbá gbolẹ̀. Ṣùgbọ́n tí wàhálà yẹn bá dé, tí wàhálà yẹn bá dé, gbogbo yín ló máa kàn. Á ti wẹ̀wò, ó fẹ́ kí a wẹ̀wò ẹ̀jẹ̀. Tó bá dé, kò ń ṣe àwọn ọmọ Ìwó nìkan. N tó bá bọ́yadé ẹ́, ó ti bá gbogbo Yorùbá o. N tó bá bọ́yadé sẹ́, ó ti kan rẹ́ Ẹ̀gbá, Ó ti kọ ará Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Kwara, Lagos. Tí wọ́n bá wọlé tán sí wa lára, wọ́n á gé Olúwo sí wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n á fi ṣe súyà. Súyà á dẹ̀ deserve ẹ̀, torí pé ó ń lọ fa ikú wọlé wá fún àwọn ọmọ Yorùbá. Òun ló ń pè ní àwọn ọmọ Yorùbá ọmọ àlè tó ń fi owó òsì júwe ilé. Ọmọ àlè ní Rashidi o. Ọba Rashidi Adéwálé Àkànbí, Olúwo of Ìwó, ọmọ àlè ni ẹ́. Ọmọ àlè Yorùbá ni ẹ́. Kò sí ọmọ ògidì kankan lára ẹ̀. Ọba ni ẹ́ o, ṣùgbọ́n ó ti bapò ọba jẹ́ ní Ìwó yẹn. Ìrandíran ẹ̀ ò dẹ̀ ní jẹ́ ọba yẹn mọ́. Rasheed Àkànbí, ìrandíran èmi ni mo sọ, kì í ṣe pé mo mọ̀, mo sọ ní tàṣẹtàṣẹ. Ìrandíran ẹ̀ ò tún ní gorí òyìn náà nígbà tó bá lé ẹ kó mbẹ. Ẹ̀yin ọmọ atoko wá bàlújẹ́, abanínújẹ́, ẹ̀yin ọba tán tí ò yẹ kó máa fi ṣàdúrà fọba. Ọmọ àlè nìyín, ìmí inú yín ọmọ àlè nìyín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wojú mi dáadáa. Ọlọ́run á jẹ́ ká ríra. Tá a bá ríra, a tún máa pàdé. Gbogbo ẹ̀yin tẹni kọ́ ọmọ Yorùbá máa lọ, ká wà kí Fúlàní máa pa wá, kọ́ máa sẹ́nà mọ́ wa, kọ́ máa gbé àwọn ìyàwó àgbẹ̀, kọ́ máa bá wọn sùn, kọ́ máa gbé àgbẹ̀, kọ́ máa pa, kọ́ máa rape àwọn ọmọ wa, kọ́ máa gba ransom, kọ́ máa fi ra ìbọn àti àdá, kọ́ tún máa fi pa wá. Tẹ́ pa pínrín jẹ, tẹ́ dẹ̀ lè sọ̀rọ̀, tẹ́ lọ́wọ́lọ́wọ́, tẹ́ nípò, ṣùgbọ́n tẹ́ kẹ́ decide tẹ́lẹ̀ ní sọ̀rọ̀. Silence náà ló máa silence yín. Silence ó máa silent yín. Tí ò bá yé yín, ẹ ronú kẹ́ ronú nǹkan tí mo sọ. Ẹ ti dákẹ́ wọ́rọ́wọ́rọ́, bẹ́ẹ̀ ṣe máa silent náà nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ lágbára, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ lówó lọ́wọ́, tẹ́ lọ́lá lórí, tẹ́ kọ̀ tẹ́lẹ̀ ní dá sí ọ̀rọ̀ tí ó ń lọ yìí, tẹ́ ní kó kò ṣe nǹkan kan kí Fúlàní enslave àwa 55 million Yorùbá, tẹ́ dẹ̀ fẹ́ kí ìrandíran yín kó sì wà lórí ilẹ̀ Yorùbá, irọ́ lẹ pa. Ohun tó ṣẹlẹ̀ sí King Saul á ṣẹlẹ̀ sí many of you. Ṣé mọ̀ ohun tó ṣẹlẹ̀ sí? Ẹ̀yẹn tó sọ fún yín. Nígbà tí King Saul ṣe nǹkan tó máa tẹ́ Ọlọ́run lọ́rùn, Ọlọ́run pa gbogbo ìran ẹ̀. Ọlọ́run waste gbogbo ìran ẹ̀. The only ìran tí King Saul of Israel nílẹ̀ ní, òun ló ń pè ní Mephibosheth. Mephibosheth arọ ni. Kò sí ẹni tó máa jẹ arọ, wọn fi arọ jẹ ọba ní ìlú Israel. Ẹ lọ kà á. King Saul ọmọ Israel ni, ìran Benjamin ló ti wá, nítorí ìran 12 ló wà ńbẹ̀. Ìran Benjamin ni ọmọ 11 ọmọ Jacob tó ń pè ní Israel yẹn. Bàbá ìran ń pè ní Kish. Dèní ẹlẹ́ni, ẹ lọ trace àwọn tó ń jẹ nǹkan ní Israel, ìran Saul ò sí ńbẹ̀ mọ́. Mo wá sọ tàṣetàṣẹ torí Ọlọ́run sọ nínú Job chapter 22 verse 28, ó ní kí n sọ ọ̀rọ̀, ó ní àṣẹ àgùn. Mo wá sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Gbogbo ẹ̀yin olówó ni, ọlọ́lá ni, onípò ni, òṣèlú ni, tẹ rí bí àwọn Fúlàní ṣe ń fi ayé wa wégbodò, tó ń pa wá tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá, tí ẹ dákẹ́. Mo ní ní agbára Ọlọ́run, agbára àṣẹ Ọlọ́run, agbára iyì tí Ọlọ́run gbélé àwọn ọmọ Yorùbá lórí pé ká máa lọ ṣe dáadáa nú ayé, bọ̀tẹ́ fẹ́ pa Bàsírà mọ́ wa lára. Mo pàṣẹ ní ọ̀sán yìí pé àwọn àtúbọ̀tán yín, wọn ò ní dúró sórí ilẹ̀ Yorùbá yìí. Bí Ọlọ́run ṣe waste, ṣe gbọ́ mi, the way the King of Kings, the Lord of Lords, the mighty one of Israel, the omnipotent God, the omniscience God, the Alpha and the Omega, bó ṣe waste King Saul of Israel, that is how the Almighty God will waste all of you. Tọmọtọmọ. The Almighty God, the one that I trust and the one that I believe he will do what he says he will do. He says the habitation of the ungodly, of the unrighteous, of the wicked shall be desolate. Gbogbo ntẹ kó dání tẹ̀rọ kó máa bá yín kalẹ̀ is going to be desolate.
Ọlọ́run àwa nawọ́, á nawọ́ idà sí ìrandíran yín, á waste yín, torí ẹ̀ ń waste àwọn ọmọ Yorùbá, ẹ̀ ń waste wa, ẹ̀ ń pa àwọn ọmọ wa lọ́jọ́ ìpè, ẹ̀ ń pa destiny rẹ̀. Wọ́n pa lẹ́sẹ̀ lẹ́nìí, èdìdí ọ̀run ti gbọ́, ó máa dé pé gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí pé kí ìyà máa jẹ àwọn ọmọ Yorùbá bó ṣe ń jẹ wá, tí àwọn ọmọ wa ń lọ sí Mediterranean, tó ń kú sínú omi, tó ń kú sínú desert. Mo ní ní agbára Jésù Kristi, ọba tó ń dájọ́ àfẹ̀yìn pẹ́ran, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀nú ọ̀fìn, tó ní ká sọ̀rọ̀ kí àṣẹ́gun. Mo sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí pé gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ kí ìyà kó máa jẹ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ ológo, àwọn ọmọ ẹlẹ́yẹ, mo ní Olúwa kó na idà ikú àti àrùn sínú ilé yín, kó waste family yín, kó waste descendants yín, bó ṣe waste the family of King Saul of Israel, bó ṣe máa rí nìyẹn. Àṣẹ́gun, mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi yíká. Bó ṣe máa rí fún yín nìyẹn o. Àfi tẹ́ bá àyà àdàbí tí kì í bá ṣe Ọlọ́run ló dá àwa Yorùbá sí orílẹ̀ tó dá wa sí. Bí ibo ṣe fẹ́ gbà lọ́wọ́ wa ní Fúlàní náà ń pa wá sí. Ẹ̀ẹ́dẹ̀ lọ sí Saudi Arabia tẹ́ bá tán, àbá yín tán Fúlàní. Ẹ lọ sí àwọn Sudan tẹ́ bá tán. Ẹ lọ sí Sahara Desert tẹ́ bá wọn tán. Ẹ lọ sí Senegal, ẹ lọ sí Mali, ẹ lọ sí Libya, àbá yín tán. Ẹ̀yin Fúlàní olórí burúkú yìí, ẹ̀yin ọmọ alákìísà yìí, ẹ fi wálẹ̀ lọ́rùn. Ẹ nífẹ̀ẹ́ wa, but gbogbo nǹkan dúkìá wa lẹ fẹ́ gbà lọ́wọ́ wa. Ó lè ajẹgúdújẹrá nìyí, ọlọ́kànjúà nìyí, apanimáyọ̀dà nìyí, ìka ènìyàn nìyí. You are beast of no gender. Ẹ padà lọ síbi tẹ́ ti wá. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní gbé yín mì, iná ọ̀run máa sọ̀kalẹ̀, máa bẹ̀rẹ̀ sí ní jó yín, torí ìkàlẹ̀ ń ṣe fún wa. Àṣẹ yín ní ká gbà yín nígbà tá à ń gbà yín as boy boy, tá à ń gbà yín as megadi, à ń fún yín lóúnjẹ, à ń tọ́jú yín, à ń fún yín láṣọ. Ẹ wá gbébọn, ẹ bẹ̀rẹ̀ sí ní gbébọn sí wa lórí torí pé a fẹ́ ṣọmọlúàbí. Olúwa máa kọ̀dí àìmọ̀ṣe sí yín àti gbogbo ẹ̀yin tẹ́ support wọn, gbogbo ẹ̀yin tẹ́ support pé ká dúró àsìwọ́ Nàìjíríà, kí àṣẹ máa jẹ wá, ká má lè fi 60,000 ra búrẹ́dì tẹ́yìn dẹ̀ ń fi. Bàbá Tinubu, wọ́n lẹ ti ra, ẹ ti ra plane 150 billion. Ẹ dẹ̀ gbọ́ pé ebi ń pa àwọn ọmọ èèyàn wa, ẹ̀yin yan fáńdáfáńdá. Ṣèyí ń fi £11 million, ó fi ń ra lẹ́kọ̀ọ́ pé bẹ́ẹ̀. Ẹ gbé gbogbo owó tí City máa gbà, ẹ gbé fún ọmọ yín àsìyálájé, kò kàn yín. Àmọ̀rí ò bá kú, ẹni àmọ̀rí gan ò bá kú, kò kàn ẹ̀yin. Ẹ̀yin gan ẹ̀ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Bàbá Tinubu, ẹ̀ kì í ṣọmọdé mọ́, ibi àgbàlẹ̀ ń rè yẹn. Ẹ máa ro ọjọ́ tó máa kú ẹ̀yin nìkan pẹ̀lú ẹlẹ́dàá yín. Mo fẹ́ mọ ẹjọ́ tẹ fẹ́ lọ sọ fún bàbá. Ẹ máa ṣe ohun tó wù yín, àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lẹ́nìí. In fact, mo ṣẹ̀ṣẹ̀ jí ni, mo ṣẹ̀ṣẹ̀ jí. Mo ní kí n jáde kí n tí wá bá wa sọ̀rọ̀. Ẹ máa múra o. Rally tẹ fẹ́ ṣe ní August 1st to 10 yẹn, ẹ dira o. Àwọn olórí burúkú kan, wọ́n máa kó sí yín láàrin o, wọ́n máa kó hoodlums sí wọn. Ṣe rántí tó ṣẹlẹ̀ ní EndSARS? Lóòótọ́ lóòótọ́, ń tó fẹ́ ṣe nìyẹn. Wọ́n fẹ́ kó àwọn ọmọ jàǹdùkú, àwọn ọmọ tó ti bà ayé wọn jẹ́, tó ti fi ògo wọn, tó fi make owó, wọ́n máa kó wọn sáàrin yín. But ẹ múra, ẹ gbàdúrà, Ọlọ́run á sìn yín lọ. Mi ì lè sọ pé kẹ́ má jáde torí ó necessary. The only way tí gọ́ọ̀mẹ̀ntì yìí fi lè lóun gbọ́ nǹkan kan nìyẹn. Wọ́n ń gbọ́ bọ̀ tí wọ́n care. They are narcissists, tí wọ́n nìkan ní. I, me and myself lọ́rọ̀ wọn. I, me and myself. Wọn ò care nípa ẹnìkankan, wọn ò care kí àyílà kó má da làrúbà. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú ẹ kú faradà. Mi ì mọ bí ṣe máa kí yín, ṣùgbọ́n mo pọ̀ lọ́wọ́ àmú yín dúró. Ẹ ní ṣubú dànù ní agbára Àwọn alálẹ̀, àwọn Elédùmarè wa tó dá wa sí orílẹ̀ Yorùbá land, a máa bọ́ lọ́wọ́ Fúlàní. Gbogbo àwọn tó wá ń ba ẹbọ jẹ́, tó jẹ́ àwọn èèyàn tiwa tó jẹ́ Yorùbá, ẹ à ní gbúrò wọn mọ́. Bá a ṣe gbúrò àwọn Akínjídé, Akínlóye, àwọn Akíntọ́lá, ẹ bá a ṣe ní gbúrò àwọn náà ni. Tàbá tí wọn la fẹ́ gbúrò wọn, èpè àtàṣẹ la máa fi ránṣẹ́ sí wọn nínú sàárè. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin family mi, ẹ̀yin ìbátan mi, èmi náà tún ní o, Dr. Mọ́wùmí Lawal, màmá rí yín bá. Èyí tí mo tún ní kí n gbé bá bá yín lé nìyẹn. Ẹ ṣé, ẹ ṣé. Olúwa dúró tì wá. Ìdíje ọ̀run á dì wá mú. Ó dìgbà kan náà. Bye bye.